Ṣé lóòótọ́ ni pé ilé alájà méjì kan dà wó ní ìpínlẹ̀ Èkó? Báwo ni ìṣẹ̀lẹ̀ ilé dàwó yìí, báwo ló ṣe ṣẹ̀ gan? Àwọn wo ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ? Àwọn wo ni wọ́n farapa? Kí ni ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tí wọ́n gbé, àti pé kí ni ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti gbé lórí ilé dídàwó yìí? Àwọn kan tí a láǹfààní láti ṣàlàyé fún yín nínú fídíò yìí rèé. Má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní subscribe ẹ̀yin bá ti subscribe sí ìkànnì yìí. Bákan náà, kẹ́ bá ní tẹ notification bell kẹ́ lè láǹfààní láti máa rí wa wò.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Àárọ̀ ọjọ́ Sunday, ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, ó ní ìròyìn jáde wípé ilé alájà méje kan ó tún dà wó ní agbègbè Sandfield ní Lẹ́kì nílẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ láti ẹnu àwọn àjọ LASEMA, lọ́gán tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, òun náà ni àjọ tó ń gbógun ti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Èkó, ó ní wọ́n ti sáré lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí ilé náà dà wó, láti dóòlà ẹ̀mí àwọn èèyàn tó wà níbi ilé tó dà wó ọ̀hún. Nígbà tí àjọ LASEMA ti ń sọ̀rọ̀ fún àwọn oníròyìn, wọ́n ní àwọn gbìyànjú láti yọ àwọn ènìyàn tó wà lábẹ́ ilé tí ó dà wó yẹn, ìyẹn ilé àwọn èèyàn tí ilé náà tó dà lé lórí. Àwọn sì gbìyànjú láti yọ àwọn ènìyàn mẹ́fà nínú abẹ́ ilé náà, ṣùgbọ́n àwọn méjì ó ní wọ́n ti gbẹ́mìí nínú àwọn mẹ́fà tí wọ́n ti yọ jáde nínú ilé náà, lè tó túmọ̀ sí pé ẹni méjì sì ni àkọsílẹ̀ sọ wípé wọ́n gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ tó dà wọ́n ọ̀hún, tí wọ́n sọ wípé àwọn tó ń gbìyànjú láti yọ àwọn míì tí jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n wà nínú abẹ́ ilé tí ó dà wó ọ̀hún. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ilé kíkọ́ àti àgbèlú ní ìpínlẹ̀ Èkó ó ṣe àbẹ̀wò sí ibi tí ilé ti dà wó ọ̀hún. Ó ṣàlàyé fún àwọn oníròyìn nínú àtẹ̀jáde kan tó fi síta wípé ìjọba ìpínlẹ̀ Èkó yóò gbìyànjú láti fi òfin mú ẹni tí ó gba ilé náà kọ́, ìyẹn kọ̀ǹtrátọ̀ ilé tí ó dà wó ọ̀hún, àti àwọn òṣìṣẹ́ tí wọ́n ní ṣe pẹ̀lú ilé kíkọ́ ọ̀hún, bí àwọn architect, engineer àti àwọn míì tí iṣẹ́ wọn ní ṣe pẹ̀lú ilé kíkọ́ tó wà tí wọ́n ṣiṣẹ́ níbi ilé tí ó dà wó ọ̀hún. Kódà ó fi àwọn oníròyìn létí pé iléeṣẹ́ ọlọ́pàá, pé àwọn pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá láti wá ẹni tí ó gba ilé náà kọ́, wọ́n sì fi páńpẹ́ òfin mú un. Nítẹ̀síwájú ọ̀rọ̀ kọmíṣánná fún ọ̀rọ̀ kíkọ́ àti ààtò ìlú ní ìpínlẹ̀ Èkó, ọ̀rọ̀ gba àwọn èèyàn ìpínlẹ̀ Èkó wípé kí wọ́n dẹ́kun láti máa lo àwọn nǹkan èròjà ilé kíkọ́ tí kò tọ́. Ó sì rọ àwọn agbaṣẹ́ṣe ní ìpínlẹ̀ Èkó pé kí wọ́n gbìyànjú láti máa gba àṣẹ lọ́dọ̀ ìjọba kí wọ́n tó bẹ̀rẹ̀ ilé kíkọ́, kí wọ́n sì máa tọ ìlànà àti ètò tí àjọ tó ń rí sí ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó tí wọ́n là kalẹ̀ fún wọn nínú ìwé àṣẹ tí ìjọba tí bá fún wọn. Eléyìí náà ni àgbọ̀ lání ká sọ fún ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń wá níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ní di. Tẹ́ ẹ gbàgbé, ìṣẹ̀lẹ̀ ilé gbàwó yìí ó ti ń di lemọ́lemọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ láwọn ìlú ńlá bíi ìlú Èkó, ìlú Kaduna, ìlú Àbújá, ìlú Kánò. Tí àwa ní sí tẹ́ bá tẹ̀lé wa nínú lórí ìkànnì Otasansan TV ní ìparí nínú oṣù kẹjọ tí ó kọjá ìta àgbá yìí, tẹ̀lé dídàwó tí a mú wá tí a bá ní ṣe ó fẹ́ẹ́ tó márùn-ún tí kò jù bẹ́ẹ̀ lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń ṣẹlẹ̀, táwọn ilé ṣe ń dà wó, òun náà ni àwọn ẹ̀mí ló ń bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ìdí rèé la fi ń pe gbogbo àwọn àjọ àti iléeṣẹ́ tó bá ní í ṣe pẹ̀lú ilé kíkọ́ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jọ, àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, kí wọ́n jọ bá ní gbé ìgbésẹ̀ tó bá tọ́ àti ìgbésẹ̀ tó bá yẹ láti máa dẹ́kun ilé dídàwó yìí lemọ́lemọ́. Ọbẹ̀ Èdùmàrè yóò ní tútù sí gbogbo ilé àti àwọn ẹbí tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹ̀ sí, àwọn tí ó pàdánù ẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ dídàwó yìí. Ọbẹ̀ Èdùmàrè wà ní tán lọ́kàn o, àti nírú eléyìí mọ́ láṣẹ Èdùmàrè. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe gbọ́ wá. Ẹ má gbàgbé tí bá ní like fídíò yìí, ẹ dẹ̀ bá ní subscribe sí orí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ dẹ̀ bá ní tẹ notification bell ẹ láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún ìkànnì Otasansan TV. Ẹ ṣé o, àdúpẹ́ àmọ́.